Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin ìkórè. Àkọ́sórí wa lárí nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 7. Kí a má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúnrúgbìn, òun ni yóò sì ká. Gálátíà orí 6 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí 9, a ó kà láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 11. Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúnrúgbìn kíún, kíún ni yóò ká, ẹni tí ó bá sì fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu lé ọkàn rẹ̀, kì í ṣe àfẹ́kúnṣe tàbí ti àìgbọdọ̀ má ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí i fún yín, kí ẹ̀yin tí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí i ní iṣẹ́ rere gbogbo. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ó ti ń fọ́nká, ó sì ń fi fún àwọn tálákà, òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fín irúgbìn fún afúnrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí i. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nínú ohun gbogbo fún ìlawọ́ gbogbo sí tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀kan nínú àwọn ọmọ mi ọkùnrin wá ní ìjọsìn ní ọjọ́ kan. Olúwa sì sọ fún un pé kí ó dá ọrẹ 1,000 náírà, èyí tó jẹ́ owó tó pọ̀ ní ìgbà náà. Ó ní, "Padà lẹ́yìn mi, Sátánì." Ọlọ́run fèsì, kì í ṣe Sátánì, èmi ni, mi ò sì lọ ibì kankan. Ó túbọ̀ gbìyànjú láti pa ohùn tó ń bá a sọ̀rọ̀ lẹ́nu mọ́, ṣùgbọ́n ohùn náà kọ̀ jálẹ̀. Níkẹyìn, ó pinnu láti fi 500 náírà sílẹ̀ torí tó bá jẹ́ Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tó tẹ̀lé, obìnrin kan wá sí ọ́fíìsì rẹ̀. Ó sì wá fún un ní 50,000 náírà. Inú rẹ̀ dùn nítorí ó jẹ́ owó púpọ̀. Bí obìnrin náà ṣe ń lọ, ó yí padà, ó ní, "Sà, ẹ má bínú, ṣùgbọ́n mo ní láti jẹ́wọ́ èyí. Lótìítọ́, ó yẹ kí n fún yín ní 100,000 náírà, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ tí mo ní láti ná 50,000 náírà nínú rẹ̀." Lójú ẹsẹ̀ tí ó gbọ́ ìyẹn, ìdùnnú rẹ̀ sì pòórá. Ó rí i pé Ọlọ́run fẹ́ kí òun kórè ìkórè 100,000 náírà ni Ọlọ́run ṣe sọ fún un pé kí ó fúnrúgbìn 1,000, ṣùgbọ́n ó fúnrúgbìn ìlàjì, nítorí náà ó kó ìkórè ìlàjì. Nígbà tí o bá fúnrúgbìn kíún, a ó kórè kíún padà fún ọ. Bí ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 6 àti Lúùkù orí 6 ẹsẹ̀ 42 ṣe sọ. Ìkórè àgbẹ̀ tó gbìn sórí ilẹ̀ tó tóbi púpọ̀ kò ṣeé fi wé ti àgbẹ̀ tó gbìn sórí ilẹ̀ kékeré kan.
ní ẹ̀yìnkùlé ilé rẹ̀. Àwọn àgbẹ̀ tó gbọ́n máa ń pa ohun ọ̀gbìn wọn tó dára jù mọ́ fún gbíngbìn nítorí wọ́n mọ̀ pé bí irúgbìn bá ṣe dára tó, ó jẹ́ atọ́ka gbòógì fún bí ìkórè yóò ṣe rí. Àwọn aṣiwèrè ènìyàn nìkan ló máa ń jẹ irúgbìn wọn tó dára jù lọ. Nígbàkúùgbà tí Ọlọ́run bá bùkún rẹ, ó máa ń fi irúgbìn fún ìgbà gbíngbìn mìíràn tó ń bọ̀ àti oúnjẹ fún sáà tí a wà yìí sínú ìbùkún náà. Máa dá irúgbìn rẹ mọ̀ kí o sì gbìn ín. Irúgbìn lè jẹ́ iṣẹ́, iṣẹ́ ìsìn tàbí ọ̀rọ̀. Nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 sí 10, obìnrin ará Ṣúnémù gbin irúgbìn ìṣoore fún Èlíṣà, ó sì kórè ọ̀pọ̀ yanturu. Ìpinnu rẹ̀ láti ya ibì kan sọ́tọ̀ fún ènìyàn Ọlọ́run láti máa sinmi nígbàkúùgbà tí ó bá gba ìlú rẹ̀ kọjá jẹ́ irúgbìn tó mú ọ̀pọ̀lọpọ̀ ìkórè wá. Ní àkọ́kọ́, ó kórè ìsèso lẹ́yìn ọdún ìyàgàn púpọ̀. Lẹ́yìn náà, ó kórè àjíǹde nígbà tí ọmọ rẹ̀ kú lójijì tí a sì jí i dìde. Níkẹyìn, ó kórè ìmúpadàbọ̀sípò lọ́nà ìyanu lẹ́yìn tí ó padà sí ìlú rẹ̀. Lẹ́yìn ìyàn ọdún 7 láti rí i pé wọ́n ti gba ilé àti ilẹ̀ rẹ̀, bí a ti rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 36 àti orí 8 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 6. Mo pàṣẹ pé gbogbo irúgbìn rere rẹ yóò mú ìkórè ọ̀pọ̀ yanturu wá ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: gbin irúgbìn ìṣoore sínú ayé ẹnìkan lónìí. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kìíní orí 16, orí 17 àti orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwarìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.